Àlọ́ lóńgì ní ti gàjà o, lẹ́kúnlé olóńgì ní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Bismillah wa ala millatu Rasulullah sallallahu alaihi wasallam. Bismillah wa ala millatu Rasulullah sallallahu alaihi wasallam. Bismillah wa ala millatu Rasulullah sallallahu alaihi wasallam.
Mọ́kànlá.
Muhammadu Rasulullah.
Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
A fi pẹ̀kun rẹ̀.
A fi pàkún rẹ̀.
Tí ó já sí.
Ìjọba ṣe bẹ́ẹ̀.
Àyè tí bàbá wà yìí.
Àyè tí bàbá lọ yìí.
Ààyè kan tí wọ́n dé rí ni.
Àyè kan tí wọ́n dé rí ni.
Bí àti wulẹ̀ kọ́ ọmọ Ọlọ́run sì.
Èyí ti wulẹ̀ kọ́ ọmọ Ọlọ́run sì tó.
Ó dára rẹ̀ lójú.
Tó dára rẹ̀ lójú.
Ìlú téèyàn bá gbé rí.
Ìlú téèyàn bá gbé rí.
Ìjọ téèyàn bá débẹ̀.
Ìjọ tó bá débẹ̀.
Yóò ríra ẹ̀ gẹ́gẹ́ bí àlejò.
Ó ríra rẹ̀ gẹ́gẹ́ bí àlejò.
Kó tó dára lé.
Kó tó dára lé.
Gẹ́gẹ́ bí sèrí àwí.
Bí sèrí àṣẹ wí.
Lẹ́yìn ọjọ́ kẹta.
Lẹ́yìn ọjọ́ kẹta ni.
Bí bàbá wa ṣe wà yìí.
Bí bàbá wa ṣe wà yìí.
Níbi tá a gbé wọn sí.
Níbi tá a gbé wọn sí.
Àlejò ni wọ́n.
Àlejò ni wọ́n bẹ̀.
Kí wọ́n tó dára lé.
Wọ́n tó dára lé.
Lẹ́yìn ọjọ́ kẹta.
Lẹ́yìn ọjọ́ kẹta ni.
Ní gbogbo dáadáa tí wọ́n ṣe.
Ní gbogbo dáadáa tí wọ́n ṣe.
Ìrun tí wọ́n kí.
Ìrun tí wọ́n kí.
Àwẹ̀ wọn.
Àwẹ̀ wọn.
Ájì wọn.
Ájì wọn.
Ó ti lọ pàdé wọn.
Ó ti lọ pàdé wọn.
Olúwa.
Olúwa.
Àfàánú rẹ̀ bẹ̀ ọ́.
Àfàánú rẹ̀ bẹ̀ ọ́.
Wọ́n ti bọ́ sọ́wọ́ Mùkárà.
Wọ́n ti wá Mùkárà ti Nàkírì.
Wọ́n sì máa bi wọ́n léèrè.
Wọ́n sì máa bi wọ́n léèrè.
Gbogbo béèrè náà.
Gbogbo béèrè náà.
Ọlọ́run bá là wọ́n.
Ọlọ́run bá là wọ́n bẹ̀.
Ẹ̀jẹ̀ sí àmì dáadáa.
Ẹ̀jẹ̀ sí àmì.
Iṣẹ́ tí láyé láta fẹ́ ṣe fẹ́ ṣe
Iṣẹ́ tí láyé láta fẹ́ ṣe fẹ́ ṣe náà.
Wọ́n là wọ́n lọ́wọ́ béèrè.
Làwọn lọ́wọ́ béèrè.
It's okay.
Béèrè tí wọ́n mọ̀ bí
Gbogbo béèrè tí wọ́n máa bi wá.
Máa rọ̀ búkà.
Mẹ́rọ̀ búkà.
Yóò dáhùn.
Máàkì dúkà.
Búkà.
Kí ni kíbìlà rẹ?
Bí ọdún ló ń yẹ báyà ẹ má jẹ́ wá mú yín fúnra mi.
Gbogbo béèrè yìí.
Àní ẹ má jẹ́ wá mú yín fúnra mi o.
Kìí ṣe pé ẹni tí ò mọ̀ tẹ́lẹ̀.
Ẹni tí ò mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Èyí tá a bá wí létí sàárè.
Èyí tá a wí létí sàárè.
Nǹkan ni ó wúlò fún.
Nǹkan ni ó wúlò fún o.
Bá a bá wí.
Bá a bá wí.
Tó bá dìsáàfù.
Bá bá dìsáàfù.
Tí wọ́n bá bí kọ́ dáhùn.
Kí wọ́n bí kọ́ dáhùn.
Kò ní ọmọ rántí.
Kò ní kọ́ mọ̀ rántí.
Ká wá wí.
Ká wá wí.
Kò ní ọ rántí.
Kò ní ọ rántí.
Tí ó bá dìsáàfù.
Bí ó bá dìsáàfù rẹ̀.
Ẹni tí èkírun láyé.
Ẹni tí èkírun láyé.
Ẹni tí ọmọ Ọlọ́run.
Ẹni tí ọ̀dọ́lọ́mọ.
Ẹni tí ọmọ ànábì.
Kò mà nábì.
Ẹni tí ò níbi tí ń dojú kọ.
Kò níbi tí ń dojú kọ.
Àyè tí wọ́n sì wà yìí.
Àyè tí wọ́n wà yìí.
Àyè téèyàn ti purọ́.
Àyè téèyàn ti parọ́ ni o.
Ìyẹn làǹfààní pé ẹ̀sìn tí bàbá yìí fi kún ìwà.
Ilẹ̀ ẹ̀sìn tí bàbá fi kún wà.
Lẹ́bi ní gbogbo àwọn àfáà wa.
Lẹ́bi ní gbogbo àwọn àfáà wa tí wọ́n dúró bàbá ìmáàmù àgbà níbi wàsáyé.
Àmọ́ náà béèyàn ti wulẹ̀ wà competent tó.
Béèyàn ṣe wulẹ̀ kọ́ competent tó.
Tí wọ́n bá gbé pépà WAEC fún.
Bí ẹ bá gbé pépà WAEC fún.
Kò yí ọ̀kọ̀ọ̀kọ̀.
Òye kọ̀ọ̀kan náà.
Bọ́ bá pàdé àwọn pẹ́sẹ̀.
Bọ́ bá pàdé àwọn pẹ́sẹ̀ tó lágbára.
Bàbá wa Adérẹ̀mí.
Bàbá wa Adérẹ̀mí.
Bàbá wa Súwàrà.
Súwàrà.
Olúwa fàánú bẹ̀ ọ́.
Àfàánú bẹ̀ ọ́.
Láyè tí wọ́n wà yìí.
Láyè tí wọ́n wà yìí.
Wọ́n lá pa sí wọ́n ní
Wọ́n lá pa sí ẹni sí Mùsùlùmí.
Ọlọ́run dákun mọ́sẹ̀rù bà wọ́n.
Mọ́sẹ̀rù bà wọ́n o.
Mọ́sì jó òye ọkọ.
Mẹ́jọ òye ọkọ wọn.
Ọlọ́run fi ahọ́n wọn rinlẹ̀.
Fọwọ́ rinlẹ̀.
Níbi ìbéèrè àwọn màláíkà.
Níbi ìbéèrè àwọn màláíkà.
Ọlọ́run jẹ́ wọ́n rí sùn dáhùn.
Ọlọ́run jẹ́ wọ́n rí sùn dáhùn.
Láì láì mọ́kànlá.
Láì láì mọ́kànlá.
La ilaha illallah Muhammadur La ilaha illallah Muhammadu Rasulullah. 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 La ilaha illallah Muhammadu Rasulullah.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.